Mo kí wa pé a kú ọjọ́ ìsinmi ti òní, ẹ̀mí wa ṣe púpọ̀ ní ayé àti láàyè ní orúkọ Jésù. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí ni ìgbàgbọ́ tí ń ṣí àwọn òkè. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa ní òwúrọ̀ yìí ni ìgbàgbọ́ tí ń ṣí àwọn òkè. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Ẹ́sítérì orí kẹrin. Ẹ́sítérì orí kẹrin láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí Mọ́dékàì mọ gbogbo ohun tí a ṣe, Mọ́dékàì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ òun eérú bo ara, ó sì jáde lọ ní àárín ìlú náà, ó sì sọkún kíkan àti ẹkún kíkorò. Ó tilẹ̀ wá síwájú ẹnu ọ̀nà ilé ọba, nítorí kò sí ẹnìkan tí ó fi aṣọ ọ̀fọ̀ sí ara tí ó gbọdọ̀ wọ ẹnu ọ̀nà ilé ọba. Àti ní gbogbo ìgbèríko níbi tí òfin wà àti àṣẹ rẹ̀ tí ó bá dé, ọ̀fọ̀ ńlá bá gbogbo àwọn Júù àti àwẹ̀ àti ẹkún àti ìpohùnréré. Ọ̀pọ̀lọpọ̀ ni ó dùbúlẹ̀ nínú àgọ́ ọ̀fọ̀, nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́bìnrin Ẹ́sítérì àti àwọn ìwẹ̀fà rẹ̀ wá, wọ́n sì sọ fún un. Nígbà náà ni inú ayaba bàjẹ́ gidigidi, ó sì fi aṣọ ránṣẹ́ láti fi wọ Mọ́dékàì àti láti mú aṣọ ọ̀fọ̀ rẹ̀ kúrò lára rẹ̀, ṣùgbọ́n òun kò gbà. Nígbà náà ni Ẹ́sítérì pe Hátákì, ọ̀kan nínú àwọn ìwẹ̀fà ọba, ẹni tí ó yàn láti dúró níwájú rẹ̀. Ó sì rán sí Mọ́dékàì láti mọ ohun tí ó ṣe àti nítorí kíni. Bẹ́ẹ̀ ni Hátákì jáde lọ tọ̀ Mọ́dékàì lọ sí ìta ìlú níwájú ẹnu ọ̀nà ilé ọba. Mọ́dékàì sì sọ ohun gbogbo tí ó rí, ó sọ fún Hátákì, àti ti iye owó fàdákà tí Hámánì ti ṣe ìlérí láti san sí ilé ìṣúra ọba nítorí àwọn Júù láti pa wọ́n run. Àti pẹ̀lú ó fi ìwé àṣẹ náà pàápàá tí a pa ní Ṣúṣánì láti pa àwọn Júù run lé e lọ́wọ́ láti fi hàn Ẹ́sítérì, àti láti sọ fún un, àti láti pàṣẹ fún un kí òun kí ó wọlé tọ̀ ọba lọ láti bẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ̀ àti láti bẹ̀bẹ̀ níwájú rẹ̀ nítorí àwọn ènìyàn rẹ̀. Hátákì sì wá, ó sì sọ gbogbo ọ̀rọ̀ Mọ́dékàì fún Ẹ́sítérì. Ẹ́sítérì sì sọ fún Hátákì, ó sì rán sí Mọ́dékàì pé gbogbo àwọn ìránṣẹ́ ọba àti àwọn ènìyàn ìgbèríko ọba ni ó mọ̀ pé ẹnikẹ́ni, ìbá ṣe ọkùnrin àti obìnrin, tí ó bá tọ̀ ọba wá sínú àgbàlá ti inú tí kò bá pé, òfin rẹ̀ kan ni kí a pa á, bí kò ṣe irú ẹni tí ọba bá na ọ̀pá aládé wúrà rẹ̀ sí, kí òun kí ó lè yè. Ṣùgbọ́n a kò tí ì pè mí láti wọ ilé tọ̀ ọba lọ láti ìwọ̀n 30 ọjọ́ yìí. Wọ́n sì sọ ọ̀rọ̀ Ẹ́sítérì fún Mọ́dékàì. Nígbà náà ni Mọ́dékàì sọ fún Ẹ́sítérì, ó dá a lóhùn pé, má ṣe rò nínú ara rẹ pé ìwọ ó là nínú ilé ọba ju gbogbo àwọn Júù lọ, nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá ní àkókò yìí, nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá, ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun. Ta ni ó sì mọ̀ bí nítorí irú àkókò báyìí ni ìwọ ṣe dé ìjọba? Nígbà náà ni Ẹ́sítérì rán wọn lọ, ó sì fèsì fún Mọ́dékàì pé, lọ pe àwọn Júù tí o lè rí ní Ṣúṣánì jọ, kí ẹ̀yin kí ó sì gbààwẹ̀ fún mi, kí ẹ̀yin kí ó má ṣe jẹun, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe mu omi ní ọjọ́ mẹ́ta tọ̀sán tòru. Èmi pẹ̀lú àti àwọn ìránṣẹ́bìnrin mi yóò gbààwẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bẹ́ẹ̀ ni èmi ó sì wọ ilé tọ̀ ọba lọ tí ó lòdì sí òfin. Bí mo bá ṣègbé, mo ṣègbé. Bẹ́ẹ̀ ni Mọ́dékàì bá ọ̀nà rẹ̀ lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ẹ́sítérì ti pàṣẹ fún un. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Orí wa lẹ́ẹ̀kan sí ni ìgbàgbọ́ tí ń ṣí àwọn òkè. Àti ka Ẹ́sítérì orí kẹrin.
A ti rí nípa ohun tó ṣẹlẹ̀, lẹ́tà tí àwọn ará Júù tí wọ́n gbà. Ẹ jẹ́ ká lọ sí èròǹgbà. Èròǹgbà kínní tí òní ni pé ẹ fẹ́ kó yé wa pé ohun tí a bá ti fàyè gbà ló máa dúró. Ṣùgbọ́n ohun tá a bá kọ̀ pẹ̀lú ìgbàgbọ́, dandan ni kí irú àwọn òkè bẹ́ẹ̀ kí ó ṣídìí. Èròǹgbà kejì ni wípé ká lo ipòkípò tí a bá wà láti wá ire fún ọmọnìkejì wa. Ipòkípò tí a bá wà, ká fi wá ire fún ọmọnìkejì wa. Tí a bá wo ibi tí a kà ní Ẹ́sítérì orí 4, a máa wò pé báwo la ṣe débí, báwo ló ṣe di pé wọ́n gba lẹ́tà ọ̀fọ̀. Lẹ́tà yẹn tí wọ́n gbà, lẹ́tà yẹn orúkọ ọba ni wọ́n fi kọ. Ìlú ibẹ̀ yẹn ó jẹ́ ìlú Bábílónì. Ọba Ahasuerọsi ló wà lórí ìtẹ́ nígbà náà. Ìtẹ́ rẹ̀ láti India títí dé Ethiopia ní 127 provinces, dàbí ìlú tí ó ní 127 states. Tá bá wò ní ayé tá a wà yìí, two continents ní ọba yẹn ni ó ń control, láti Asia títí dé Africa. Ẹ rí i pé ọba tí ó lókìkí, tí ó lówó tó lọ́lá ni ọba Ahasuerọsi. A ti sọ̀rọ̀ nípa ẹ̀, a sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀ tí ó yájú sí i, tó gbéraga, tí wọ́n yọ ọ́ nípò. Nígbà tí wọ́n yọ Vashti nípò, Ẹ́sítérì ló gba ipò Vashti. Ẹ́sítérì yìí ará Júù ni, ṣùgbọ́n Ọlọ́run ló gbé e sí ipò ayaba tó jẹ́ ìyàwó ọba Ahasuerọsi. Ṣùgbọ́n tá a bá wo ìtàn yẹn, wọ́n gba lẹ́tà ọ̀fọ̀ wípé gbogbo àwọn ará Júù tó ń gbé nílùú Bábílónì. Ìgbà tí wọ́n gba lẹ́tà yẹn, ó jẹ́ oṣù kínní. Wọ́n kọ sínú lẹ́tà yẹn pé tó bá máa fi di oṣù kejìlá ọdún yẹn, ní on the 13th, ṣé dàbí 13 December, wọ́n gba lẹ́tà yẹn ní January, pé gbogbo àwọn ará Júù tó wà ní ìlú yẹn láti India títí dé Ethiopia pé kí wọ́n pa wọ́n run, ọmọdé o, àgbà o, ọkùnrin o, obìnrin o. Nítorí ẹ̀ la ṣe rí tí kàkà tí Mọ́dékàì tó jẹ́ àbúrò bàbá Ẹ́sítérì, torí pé òun ló tọ́ Ẹ́sítérì dàgbà. Ẹ́sítérì ò ní ìyá, kò ní bàbá mọ́. Òun ló mú wá sílùú yẹn tó tọ́ dàgbà. Torí ẹ̀ ló ṣe da aṣọ ọ̀fọ̀ bóra. Àwọn ará Ísírẹ́lì tí wọ́n bá fẹ́ ṣọ̀fọ̀, wọ́n á ya aṣọ, ó fọ aṣọ ẹ̀ ya, ó da eérú sórí. Gbogbo wọn sunkún torí pé wọ́n gbọ́ ọjọ́ ikú wọn. Kò sẹ́ni tó máa gbọ́jọ́ ikú ẹ̀ tí inú ẹ̀ ò ní bàjẹ́. Kí ló wá fà á? Kí ni wọ́n ṣe tí wọ́n fi sọ pé kí wọ́n pa gbogbo àwọn ará Júù run? Ṣé mọ̀ pé àyànfẹ́ ni àwọn ará Júù, àwọn ará Júù náà ni àwọn ará Ísírẹ́lì. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí Mọ́dékàì yìí, ó dàbí ó máa ń ṣiṣẹ́ ní ẹnu ọ̀nà ilé ọba, palace, bíi palace guard ni. Ó jẹ́ ará Júù tó ń ṣiṣẹ́ láàárín àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn níbẹ̀. Òun nìkan ni Júù tó wà láàárín àwọn gateman ọba. Ìjòyè kan wà níbẹ̀ tó ń jẹ́ Hámánì. Ó súnmọ́ ọba pẹ́kípẹ́kí. Ìjòyè yìí ó ní ipò tí ó súnmọ́ ọba dáradára. Tí Hámánì bá ti dé ààfin, tó bá ti ń wọlé bọ̀, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lẹ́nu ọ̀nà ilé ọba, wọ́n á dọ̀bálẹ̀, wọ́n á bojú, wọ́n á wólẹ̀ fún, wọ́n á kí i. Ṣùgbọ́n Mọ́dékàì, nítorí pé ará Júù ni, Ọlọ́run ti sọ fún wọn pé wọn ò gbọdọ̀ wólẹ̀ fún ẹnikẹ́ni àfi òun nìkan. Mọ́dékàì kò ní dọ̀bálẹ̀, kò ní wólẹ̀ fún, ṣùgbọ́n ó máa kí i. Àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ló kì í wólẹ̀ fún arákùnrin yìí? Hámánì gan ò tiẹ̀ mọ̀. Ẹ mọ̀ ibi tí ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ lẹ́sà, ẹ tí wọ́n ti kò mọ̀ pé Mọ́dékàì ò kì í wólẹ̀ fún òun. Mọ́dékàì dẹ̀ sọ fún àwọn tó jọ ń ṣiṣẹ́ wípé Júù ni òun o, Ọlọ́run nìkan làwọn máa ń wólẹ̀ fún. Wọ́n sọ títí, wọ́n lọ fi ẹjọ́ ẹ̀sùn Hámánì bóyá wọ́n ń wojú rere ẹ̀ pé ǹjẹ́ o mọ̀ pé arákùnrin yìí ó ní ìgbéraga, kò kì í wólẹ̀ fún ẹ.
Ní Hámánì náà bá gbọ́, wá wò pé jẹ́ kóun farabalẹ̀, kóun dẹjú balẹ̀ dáadáa pé ṣé tòótọ́ ni. Ló bá wò ó, ló bá rí i pé tòótọ́ mà ni, kò kì í wólẹ̀ fún òun. Wọ́n á sọ wípé Hámánì ó kún fún ìbínú. Esther 3, Esther 3:5. Wọ́n ló kún fún ìbínú lọ́jọ́ tí ó rí i pé tòótọ́ ni. Wọ́n ní ó jẹ́ àbùkù lójú rẹ̀, ó wò pé ó bu òun kù. Nítorí kí ni? Pé èèyàn ò kí ẹ bó ṣe rò pé ó yẹ kó kí ẹ. Ló bá pinnu lọ́kàn ẹ̀ wípé òun máa pa Mọ́dékàì ni, wọ́n á pa á run àti gbogbo àwọn èèyàn rẹ̀. Ló bá gbé ìgbésẹ̀, ló bá lọ bá ọba. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ ọba ni. Ló bá sọ fún ọba wípé àwọn kan wà ní ìlú yìí o, tó jẹ́ wípé wọ́n fọ́n káàkiri nínú ìgbèríko, wọ́n tú káàkiri orílẹ̀-èdè yìí, tó jẹ́ wípé òfin wọn yàtọ̀ sí ti gbogbo ènìyàn. Esther 3:8. Ó ní bẹ́ẹ̀ ni wọn kò sì pa òfin ọba mọ́. Ní òfin wọn yàtọ̀, wọn ò pa òfin, wọn ò náání ọba. Nítorí náà kò yẹ fún ọba láti dá wọn sí. Ó ní òun wá ní ìmọ̀ràn wípé kí ọba kí ó kọ̀wé kí a pa wọ́n run. Ó ní òun tiẹ̀ máa gbé 1,000 tálẹ́ǹtì fàdákà kalẹ̀ fún àwọn tí ó máa ṣe iṣẹ́ ìparun wọn. Ọba bá yọ òrùka rẹ̀ lọ́wọ́. Nígbà tó dẹ̀ ti mọ̀ wípé ìwọ ló mọ̀, ìwọ náà lórí ìdí ẹ̀ gbà òrùka yìí gbà kó fi kọ lẹ́tà. Ó túmọ̀ sí wípé ó fún ní seal pé tó bá ti kọ lẹ́tà yẹn kó fi orúkọ òun sí. Signature ẹ̀ ló gbélé lọ́wọ́ yẹn pé ó fi sí. Ibikíbi tí a bá ti rí lẹ́tà yìí, a ti mọ̀ wípé ọba Ahasuerọ́sì òun ló sọ wípé ká pa àwọn Júù run. Nítorí ẹ̀ ni ìgbà tí wọ́n gba lẹ́tà yẹn, wọ́n pín káàkiri, wọ́n náwó, wọ́n fi owó kọ lẹ́tà yẹn, wọ́n gbé àwọn oníṣẹ́ ọba dìde, gbogbo àwọn tí wọ́n dispatch riders pé kí wọ́n kàn pín lẹ́tà yìí káàkiri o. Lẹ́tà yìí ni Mordecai ni ó rí tí ó fi bú sẹ́kún pé a kí la ti ṣèyí sí. Ṣùgbọ́n a dúpẹ́ pé a ní ọmọ tó jẹ́ ayaba. Ẹ jẹ́ ń lọ síbẹ̀. Ìgbà tó máa fi dé ààfin, wọ́n ní kò lè wọlé. Òun náà ṣiṣẹ́ láàfin, ó mọ̀ pé òun ò lè wọlé torí pé ó ti wọ aṣọ ọ̀fọ̀, ó ti da ẹrú sórí. Ṣùgbọ́n ó ránṣẹ́, ní Esther ni ó ránṣẹ́ pé àwọn tí ó ń bá ayaba ṣiṣẹ́. Nígbà tí ayaba gbọ́, ó ní kí wọ́n lọ fún ní aṣọ tó dára pé kó wọlé. Ó fẹ́ kó wọlé kán jọ sọ̀rọ̀ pé, "Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀ tí ẹ fi wọ aṣọ ọ̀fọ̀?" Ó túmọ̀ sí wípé Ẹ́sítérì òun ò mọ nǹkan kan ní ààfin ibi tó wà. Kò mọ̀ pé wọ́n ti pínrú lẹ́tà bẹ́ẹ̀. Ta ló fẹ́ lọ fún ayaba nírú lẹ́tà yẹn? Ṣùgbọ́n nígbà tí Hátákì tó déwájú Mọ́dékàì, ó bọ́ síta, ó lọ bá a sọ̀rọ̀. Ni Mọ́dékàì ó bá kó, ni ó bá rò pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Lẹ́tà ní lọ bá wa fún ayaba kí ó kà á. Nígbà tí wọ́n fún Ẹ́sítérì ní lẹ́tà yìí, kí ni ìhà tí Ẹ́sítérì tí ó kọ sí lẹ́tà yìí? A fẹ́ sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, ìgbàgbọ́ tó ń ṣí àwọn òkè. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ tí ń ṣí àwọn òkè, àwọn ìgbàgbọ́ tó lè ṣí àwọn òkè nídìí. Àti bá débi tí wọ́n ti gba lẹ́tà ọ̀fọ̀ àwọn ará Júù tí wọ́n ń gbé ní ìlú Bábílónì, tó jẹ́ pé ayaba ọmọ ará Júù náà ni òun náà. Nígbà tí ẹ̀gbọ́n ẹ̀, àbúrò bàbá ẹ̀ tí ó gbọ́, tó rí lẹ́tà yẹn, ó wá, ó fi ìgbàgbọ́ wá sí ààfin pé kóun lè bá ayaba sọ̀rọ̀. Nígbà tí ó fún Hátákì pé kó lọ fún ayaba ní lẹ́tà yìí kó pé ó kà á, wípé nǹkan tóun fẹ́ kó ṣe ni pé kí ó wọ ilé tọ̀ ọba lọ, pé kó lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí ayaba láti bẹ̀bẹ̀ lọ́wọ́ ọba àti láti bẹ̀bẹ̀ níwájú ẹ̀ fún gbogbo àwọn èèyàn rẹ̀, àwọn ará Júù. Ẹ jẹ́ ká wo èsì tí Ẹ́sítérì ayaba tí ó fún Hámánì, tó fún Mọ́dékàì ní Esther 4:10 to 11. Àti kà á lẹ́ẹ̀kan. Tá bá wò, Esther sọ fún, ó ní kó bá òun lọ sọ fún bọ̀dá òun wípé òun ò lè wọlé tọ̀ ọba lọ bẹ́ẹ̀ yẹn, wípé gbogbo èèyàn ló mọ̀ wípé òfin ilẹ̀ ìlú yẹn ni wípé ẹnikẹ́ni tí ọba ò bá ti ránṣẹ́ pè, tó bá gbójúgbáyà tó bá lọ bá ọba nínú ilé ọba nínú, wípé wọ́n máa pa á ni. Wọ́n ní àfi tó bá rí oore ọ̀fẹ́ gbà níwájú ọba, tí ọba bá na ọ̀pá aládé rẹ̀ sí ẹni yẹn, lẹ́ni yẹn bá sáré fi ọwọ́ kan ọ̀pá yẹn, ọ̀pá àṣẹ, òun nìkan ni ò ní kú. Ó ní láti bí 30 ọdún, 30 ọjọ́ fún oṣù kan sìn, ọba ò tiẹ̀ tí ì ránṣẹ́ pè mí. Ó túmọ̀ sí wípé ayaba ò tí ì rí ọkọ ẹ̀ fún oṣù kan. Pé wọn ò dẹ̀ tí ì pè mí báyìí, bóyá tí wọ́n bá pè mí, màá wá nǹkan ṣe sí i. Tá bá wo èsì tí Ẹ́sítérì tí ó fi dá Mọ́dékàì àbúrò bàbá ẹ̀ lóhùn, á rí i pé èsì tó yẹ pé kò ní ìgbàgbọ́ nínú rárá ni. Nítorí pé tá bá wò, kí ni ìgbàgbọ́? Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Tí Ẹ́sítérì bá wọlé tọba, kí ló fẹ́ sọ pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yẹn? Á rí i pé kò sí ìtara kankan wípé wọ́n fẹ́ pa gbogbo àwọn èèyàn ẹ̀ dànù. Tá bá wo ìkan nínú àwọn èròǹgbà tòní ni wípé ká lo ipò wa ká fi wá ire fún ọmọnìkejì wa. Ẹ rí i pé Hámánì ó ti lo ipò rẹ̀ láti fẹ́ ṣe ibi sí àwọn ará Júù. Mọ́dékàì náà fẹ́ kí Ẹ́sítérì kí òun náà lo ipò rẹ̀ láti yí ìpinnu búburú yìí kó yí padà. Ṣùgbọ́n Ẹ́sítérì bó ṣe jẹ́ ọmọ Ọlọ́run, ẹ rí i pé ó ní ìwà seeing is believing. Ìgbàkigbà tí onígbàgbọ́ bá ti ń dojúkọ àwọn ìdojúkọ kan lọ, tó yẹ pé ọ̀rọ̀ ẹnu wa àti ìṣesí wa kò mú ìgbàgbọ́ dání, ó túmọ̀ sí wípé a ṣe onígbàgbọ́, a lè má rí èsì tó dáa gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé tá a bá fẹ́ èsì, bóyá a ní ìdojúkọ, ọ̀rọ̀ ẹnu wa tí a bá nígbàgbọ́, bíi irú report tó ń gbà ń sìn, kéèyàn gba doctor's report tí ò dáa, kí bí àwọn dókítà sọ pé à ọ̀pálẹ̀ lè rẹ mọ́ o, nǹkan báyìí báyìí, àìsàn yìí o, kí ni ó máa já síkú ni o. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run tí ó bá ní ìdánilójú, tí ó bá sọ̀rọ̀ ẹ̀rí jáde wípé òun ò dẹ̀ ní kú, tó ní ìgbàgbọ́ pé ohun tóun retí òun ṣe ikú, wípé òun máa yè ni, tó sọ ọ́ jáde pẹ̀lú ìdánilójú. Ṣé mọ̀ pé èèyàn lè sọ̀rọ̀ kó má dáyàn lójú? Tó bá sọ ọ́ jáde pẹ̀lú ìdánilójú, á rí wípé Ọlọ́run á máa gbọ́. Ẹ bá wo èsì tí Mọ́dékàì tó fi ránṣẹ́ padà sí Ẹ́sítérì, ó sọ̀rọ̀ pẹ̀lú ìgbàgbọ́. Ó ní kóun fi yé Ẹ́sítérì o wípé ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn tí Ẹ́sítérì tí ó bá dákẹ́ ní irú àkókò bí èyí. Ẹ rí i pé ìgbàgbọ́ ló fi sọ̀rọ̀ wípé àwọn ò ní kú, ìrànlọ́wọ́ máa dìde, ìgbàlà máa wà fún àwọn ará Júù tí ó bá pa ẹnu rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe yẹ kí àwọn ọmọ Ọlọ́run, nígbàkúgbà tí a bá ń la ìdojúkọ tí ó fẹ́ lágbára, kéékèèké ni tàbí tó bá tóbi, nígbà tí a bá ti ní ìgbàgbọ́ tí a bá fàyè gbà á. Lára àwọn ìkan nínú èròǹgbà 12 ní èròǹgbà kìíní sọ wípé ohun tá a bá ti fàyè gbà pé àyè máa gbà á. Tá a bá fi àyè gba àìsàn nínú ayé wa, àyè á gbà á. Ṣùgbọ́n tá a bá sọ pé rárá, a fẹ́ àìsàn, pé kí àìsàn kó máa lọ, irú àìsàn bẹ́ẹ̀ á ṣìdí, á kúrò nínú ayé wa. Tá a bá wo Matthew 18:18, kí ni ó sọ? Lóòótọ́ ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá dè ní ayé yìí, á dè ní ọ̀run. Ohunkóhun tí ẹ̀yin bá tú ní ayé yìí, á tú ní ọ̀run. Ohunkóhun tá a bá ti fàyè gbà nínú ayé wa, ọ̀run náà á fàyè gbà pé ó bá wa lára mu nìyẹn. Ṣùgbọ́n tá a bá sọ pé kò sáyè, á rí wípé Ọlọ́run á ṣe ìyanu. Àwọn òkè wọn á máa ṣídìí. Ó wà lọ́wọ́ wa. Tí a bá wo inú Bíbélì gan, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni ó ti ṣẹlẹ̀. Tá a bá wo ayé àwa Kìrìsìtẹ́nì pàápàá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ni èmi gan ni mo ní pé àwọn nǹkan tí a bá ti fàyè gbà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tá a bá sọ̀rọ̀ pẹ̀lú ìgbàgbọ́, A rí wípé Ọlọ́run á máa gbọ́ sí wa ní ẹnu. A ti rí èsì Mọ́dékàì nígbà tí Hátákì padà wá bá Mọ́dékàì pé nǹkan tí Ẹ́sítérì sọ nìyí o. A rí pé Mọ́dékàì ó jẹ́ onígbàgbọ́. Tá bá wo irú èèyàn tó jẹ́, ẹ rí i pé òye ó yé Mọ́dékàì dáadáa. A rí i pé ó ṣí Ẹ́sítérì, ó ṣí ní etí. Ṣé mọ̀ wípé nítorí ẹ̀ ní Bíbélì sọ fún wa wípé ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa, kí a máa kọ̀ ọ́ sílẹ̀. Nígbà míì tá a máa ń ní àwọn ìdojúkọ kan, ẹ mọ̀ pé ó lè ti rẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí a bá dé ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́, ó lè jẹ́ pé ọ̀rọ̀ tá a bá gbọ́ á ta wá jí wípé ká má ṣe fi àyè gba èṣù nínú ayé wa. A rí i pé Mọ́dékàì ó ṣí Ẹ́sítérì ní etí. A rí i pé ó mú un ní ọkàn le. Kíákíá náà ni Ẹ́sítérì ó tají wípé ah, lóòótọ́ o, ìrànlọ́wọ́ ó máa dìde níbòmíì. Ẹ rí i pé Mọ́dékàì sọ fún un, ó ní tó bá pa ẹnu ẹ̀ mọ́ pátápátá nírú àkókò bí èyí, ó ní ìrànlọ́wọ́ ó máa dìde láti bòmíì. Ó ní ṣùgbọ́n o, kó rántí òun àti ilé bàbá rẹ̀, òun ni wọ́n máa parun. Ó jẹ́ kí Ẹ́sítérì mọ̀ wípé jẹ́ kí a mọ̀, jẹ́ kó yé ẹ o pé wọ́n mọ̀ pé ọmọ Júù ni ẹ́. Tí wọ́n bá pa ẹni, tó máa ṣe ń pa àwọn èèyàn ní títì, tí wọ́n ń pa àwọn èèyàn nílùú, má rò pé wọ́n máa dá ìwọ ayaba, wọ́n máa dá a sí. A rí i pé ọ̀rọ̀ yìí ó jẹ́ kí Ẹ́sítérì kí ó tají nínú ìwà, bóyá ìwà bìkítà tàbí ìwà, kì í ṣe pé kò bìkítà náà lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó wò pé kò sí nǹkan tí òun lè ṣe. Wípé torí pé òfin ni, òfin wà. Èmi sọ pé kí á rú òfin o gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n ṣé Ọlọ́run náà ló dá òkun pupa? Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kojú òkun pupa, tí àwọn ọ̀tá ń lé wọn bọ̀ lẹ́yìn, Ọlọ́run alààyè ó sọ pé kí wọ́n tẹ̀síwájú, ṣé wọ́n fẹ́ kó sínú omi ni? Ṣùgbọ́n ó fún Mósè ní àṣẹ pé kó na ọ̀pá ọwọ́ rẹ̀, òkun pupa ó pín sí méjì, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá. Ìgbàgbọ́ nìyẹn. Ìgbàgbọ́ náà ni Pétérù fi rìn lórí omi. Ọlọ́run á máa ṣe ohun tí ò ṣeé ṣe, torí pé kò sí nínú dictionary Ọlọ́run pé ohun kan wà tí ò ṣeé ṣe. Ó jí òkú dìde. Ọlọ́run ni ó lè wòyàn sàn. Àìsàn tó yẹ pé àwọn dókítà ti sọ wípé kò ṣeé ṣe mọ́. Nígbà tí a bá wojú Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ ṣe ìyanu. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Àáké tó bọ́ sómi ní ọjọ́ sí irin ni. Ó yẹ kó lọ sí ìsàlẹ̀ omi. Ó lọ sí ìsàlẹ̀ omi. Ṣùgbọ́n nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó léfòó padà. Irin tí irin bá lè léfòó. Nítorí ẹ̀, àwọn wo là ń bá rìn? A rí i pé bí Ẹ́sítérì ṣe jẹ́ ayaba tó, ó ní àwọn tí wọ́n lè tají nínú ẹ̀mí. Lóòótọ́, ọba Ahasuerus kò ń ṣe onígbàgbọ́, kò ń ṣe ará Júù. Ṣùgbọ́n àwọn tí Ẹ́sítérì tí ó kó tira, wọ́n jẹ́ èèyàn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Ní èsì Ẹ́sítérì, tá bá wo Esther 4 verse 15 downwards. Ó ní nígbà náà ni Ẹ́sítérì tó rán wọn lọ láti fèsì fún Mọ́dékàì pé, lọ pé àwọn ará Júù tí a lè rí ní Ṣúṣánì pé kí ẹ̀yin kí ó gbàwẹ̀ fún mi, kí ẹ̀yin kí ó má ṣe jẹun, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe mu ní ọjọ́ mẹ́ta tọ̀sán tòru. Èmi pẹ̀lú àti àwọn ìránṣẹ́bìnrin mi yóò gbàwẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́, bẹ́ẹ̀ ni èmi yóò sì wọ ilé tọ̀ ọba lọ tí ó lòdì sí òfin. Bí mo bá ṣègbé, mo ṣègbé. Bẹ́ẹ̀ ni Mọ́dékàì bá ọ̀nà rẹ̀ lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ẹ́sítérì tí ó ti pàṣẹ fún un. A rí i pé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, ọ̀rọ̀ yẹn tají, ó ní ó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Nígbà tí ogun bá le kokokoko, kí ló yẹ ká ṣe? Kàkà kó sáré bọ́ síta kó lọ bá ọba, kí ló ṣe? Wọ́n fi ìmọ̀ wọn, wọ́n kọ́kọ́ fẹ́ gbàdúrà. Ẹ jẹ́ ká lọ bá ọba tí ó dá ọ̀run ayé, ọba tí gbogbo ọba tí ó ń wólẹ̀ fún, ọba tó ń gba gbogbo ìdọ̀bálẹ̀ ọba, ọba tó ní ọkàn ọba lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ bá yẹn ná. Gbogbo wọn fìmọ̀ ṣọ̀kan láti gbààwẹ̀. Téèyàn bá fẹ́ dúró níwájú Ọlọ́run, téèyàn fẹ́ wá ojú Ọlọ́run, Àwẹ̀ àti àdúrà ni. Ó ní tí àwọn èèyàn mi tí a bá ń pe orúkọ mi mọ́, ó ní tí wọ́n bá rẹra wọn sílẹ̀, tí wọ́n bá gbàdúrà, tí wọ́n bá gbàwẹ̀, ó lóun máa gbọ́. Jésù gan sọ, ó ní àwọn ìṣòro kan wà, Mark 9:29. Ó ní tí wọn ò bá rí àwẹ̀ pẹ̀lú àdúrà, ó ní wọn ò ní lọ. Àwọn stubborn problem. Ẹ pé ó dìgbà tí a bá fi àwẹ̀ kún àdúrà kí àwọn òkè kọ̀ kí wọ́n tó ṣídìí. Ṣùgbọ́n nǹkan kan ni wọ́n ṣe, gbogbo wọn fi ìmọ̀ ṣọ̀kan. Ó ní gbogbo àwọn ará Júù tẹ́ bá rí ní Ṣúṣàn, ó ní ẹ lọ pè wọ́n jọ. Ó ní òun náà ní ààfin, òun àti àwọn ìránṣẹ́bìnrin òun fún ọjọ́ 3, ó ní káwọn gbàwẹ̀, dry fasting, láì jẹun àtàárọ̀ títí àárọ̀ títí di alẹ́ títí di ọjọ́ kẹta. Ó ní tọ̀sán tòru káwọn gbàdúrà, káwọn wá ojú Ọlọ́run. Ó ní lẹ́yìn ọjọ́ 3 ńkọ́, ó ní òun á ṣe kí ni, òun á tọ̀ ọba lọ. Ó ní tóun bá ṣègbè, òun á ṣègbè. Ní gbogbo ìgbà tí a bá dé ipò yẹn pé bá ṣègbè, mo ṣègbè, á rí i pé a lè ṣègbè, a lè ṣègbè. A bá wo nǹkan kan tí mo fẹ́ ká dìmú bẹ́ẹ̀ ni pé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan. Tá a bá wo Matthew 18:19, àti ka Matthew 18:18 pé ohunkóhun tá a bá ti tú láyé, wọ́n bá wa tú lọ́run. Ṣùgbọ́n Matthew 18:19 sọ fún wa wípé mo wí fún yín pé bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan ní ayé yìí ní ti ohunkóhun tí wọn ó béèrè, a ó ṣe fún wọn láti ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ ní ọ̀run wá. Tá a bá ti lè ṣọ̀kan, wọ́n ní tẹ́ni méjì tó bá lè ṣọ̀kan nínú àdúrà, tí ọkàn wa tó bá ṣe ọ̀kan, ohunkóhun tí irú wọn bá ti béèrè, tó yẹ pé kì í ṣe pé ìkejì ẹ̀rù ń bà á, tó bá fi ohùn ṣọ̀kan, ó ní ohunkóhun tó bá béèrè pé Ọlọ́run máa ṣe fún wọn. A rí i wípé ìṣọ̀kan yìí gangan ni èṣù ló ń dojúkọ nínú ẹbí, nílùú, láyìíká láyìídà, nínú ìjọ Ọlọ́run. Èṣù ò fẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan, nítorí pé tí ìmọ̀ wa bá ti ṣọ̀kan, ohunkóhun tá a bá ti béèrè nínú àdúrà, Ọlọ́run á dá wa lóhùn. Tá bá tiẹ̀ wo ìtàn tó ṣẹlẹ̀ ní Genesis 11:6, nígbà tí gbogbo ayé tí wọ́n ní ohùn, tí wọ́n ní èdè kan, a rí i pé wọ́n sọ pé àwọn fẹ́ kọ́ ilé ìṣọ́ tí ó máa dé ọ̀run. Wọ́n láwọn ò fẹ́ túká káàkiri orílẹ̀-èdè, pé àwọn fẹ́ dúró lójú kan, pé àwọn á kọ́ ilé ìṣọ́ yìí tó jẹ́ pé ó máa dé ọ̀run. Tá bá lọ wo bẹ̀yẹn dáadáa, a rí i pé wọ́n ní Ọlọ́run fúnra rẹ̀ sọ̀kalẹ̀. Ó wá wo nǹkan tí wọ́n ń kọ́, ó wá ní, ah, ó ní kò sí nǹkan tí a lè ṣe nítorí pé ohùn wọn ṣọ̀kan, ọ̀kan ni wọ́n. Ó ní the people, tá bá wo English version, ó ní the people is one. Ṣé mọ̀ pé òyìnbó yẹn á máa wò pé àbáwọn náà ṣe kọrú òyìnbó yìí sínú Bíbélì. Wọ́n ní wọ́n fi mọ̀ ṣọ̀kan. Ó túmọ̀ sí wípé wọ́n ṣe pọ̀ tó, ẹyọ kan ni wọ́n. Ọlọ́run sọ pé kò sí nǹkan tá a lè ṣe. Ó ní torí nǹkan tó fẹ́ ṣe yìí, ó máa di ṣíṣe. Ó ní ṣùgbọ́n ẹ mọ̀ pé Ọlọ́run ni, ó ní ẹ jẹ́ á dà wọ́n lédè rú. Bí Ọlọ́run ṣe dà wọ́n lédè rú, tó di pé wọn ò lè kọ́ ilé ìṣọ́ tí wọ́n fẹ́ kọ́. Èyí sọ fún wa wípé nínú ilé pé ká máa fìmọ̀ ṣọ̀kan. Tọkọ àtìyàwó bá fìmọ̀ ṣọ̀kan, wọ́n á débi tí wọ́n fẹ́ dé. Tá a bá gbàdúrà, tí ìmọ̀ wa bá ṣọ̀kan, tó jẹ́ wípé kì í ṣe pé tó máa dọ́dọ̀ eléyìí ọ̀tọ̀ ni tó máa sọ, tó máa dọ́dọ̀ ìyàwó á sọ nǹkan mi, tó máa dọ́dọ̀ ọkọ wọn, èṣù máa tètè kó sí wọn láàárín. Èṣù ó fẹ́ wọlé, ó ń dojúkọ ẹbí, ó fẹ́ wọlé, ó fẹ́ da lérú, ó fẹ́, tó bá dẹ̀ ti da lérú tí ìmọ̀ ò bá ti ṣọ̀kan, kí ló fẹ́ ṣe? Á jalè, á pa, á parun. Gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ẹ́sítérì, wọ́n bẹ̀rẹ̀ àdúrà yìí àti àwẹ̀ fún ọjọ́ 3. Àwọn tí wọ́n bá ṣiṣẹ́ náà, á rí i pé wọ́n lẹ́mìí Ọlọ́run. Wọ́n fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú Ẹ́sítérì, wọ́n ń gbàdúrà sí ọ̀dọ̀ Ọlọ́run pé kí Ọlọ́run kó fún àwọn ní ojú rere níwájú ọba Ahasuérúsì. Nígbà tó máa fi di ọjọ́ kẹta, Ẹ́sítérì, ó wẹ̀, ó wọ aṣọ ayaba, ó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbàdúrà fún ọjọ́ 3, tí wọ́n ti gbààwẹ̀. Ó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ó bọ́ síta, ó wọ àgbàlá ọba lọ, ibi tí ò yẹ kó wọ̀. Bó ṣe yọ síta báyìí, a lè lọ kà á, Ẹ́sítérì orí 5, kò sáyè fún wa láti kà á mọ́. Bí ọba ṣe rí lọ́ọ̀kan báyìí, ọba ti rí i pé, ah, ó ti rúfin. Ṣùgbọ́n Bíbélì sọ pé ó rí oore ọ̀fẹ́ gbà níwájú ọba. Ọba sáré na ọ̀pá ẹ̀, ọ̀pá aládé, ó nà án sí. Ẹ́sítérì sáré fi ọwọ́ kàn án, ló fi di pé wọn ò ní pa á.
Wọ́n ní kí ló fẹ́? Kí ló fẹ́? Kó sọ nǹkan tó bá fẹ́ láti òun lè dá ìjọba yìí sí méjì fún un, pé kó máa kó lọ. Wá ní òun fẹ́ pe ọba sí àsèjẹ kan ni, òun dẹ̀ fẹ́ kí Hámánì, ọ̀tá àwọn Júù, kò sọ fún ọba pé ọ̀tá àwọn Júù ni, ó ní òun fẹ́ kí Hámánì kí ó wá jẹun níbẹ̀. Inú Hámánì dùn pé àwọn tó pọ́n òun lé. Ọjọ́ kìíní wọ́n jẹun. Ọjọ́ kejì ní ọba Ahasuerus ó tún béèrè kí ló fẹ́. Ló bá sọ̀rọ̀ síta wípé a ti ta àwọn o, wọ́n ti ta gbogbo àwọn àti gbogbo èèyàn òun. Wọ́n tiẹ̀ ti sanwó sínú ìṣúra ọba pé kí wọ́n pa àwọn run. Ọba ní ta ló ṣerú eléyìí? Ṣé mo pé ọba ló fi òrùka ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n kò gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Nígbà tí Ẹ́sítérì ó ní Hámánì ọ̀tá àwọn Júù náà ló jókòó yìí. Hámánì bá wo, ó bá ṣubú lulẹ̀. Ká má fa ọ̀rọ̀ gùn. Páńpẹ́ tí Hámánì tó dẹ́lẹ̀, ẹ mọ̀ pé ó tó kóun máa pa Mọ́dékàì àti gbogbo àwọn ará Júù. Ó ti kọ́kọ́ fẹ́ pa Mọ́dékàì. Ó ti gbé gálò tó lọ gbé sílẹ̀ pé ìyẹn gùn gànràngànràn tó gùn sókè wípé ibẹ̀ ni wọ́n máa sọ orí Mọ́dékàì mọ́. Ó fẹ́ fi ṣẹlẹ́yà kí gbogbo ìlú kan rí bọ́n ṣe gbé sókè, àfi bí ẹni pé ṣé ó pààyàn ni, pé kán pa á nípa ìtìjú kí ó tó wá di pé wọ́n máa pa àwọn ará Júù. Orí gálò yẹn gangan fúnra rẹ̀ ni wọ́n gbé. Inú bí ọba, ó ní kí làwọn lè ṣe fún àwọn ẹmẹ̀wà ọba tó wà ní ààfin. Wọn sọ fún pé ó tiẹ̀ ti gbérù nǹkan báyìí lẹ̀. Wọ́n ní ọba ní kí wọ́n lọ gbé sórí gálò tó build, pé kán lọ gé orí ẹ̀ náà níbẹ̀. Bí Hámánì bí ó ṣe kú rèé o. Bẹ́ẹ̀ ni ọ̀tá àwọn Júù, ẹnikẹ́ni tí ó bá ti dẹ páńpẹ́ fún ọmọ Ọlọ́run, á kó sí o fúnra rẹ̀. Gbogbo ẹni tó bá sọ wípé àní débi tí Ọlọ́run fẹ́ ká dé, á fi wọ́n ṣe àtẹ̀gùn débẹ̀ ni ní orúkọ Jésù. Àmín. Lákòótán, ẹ jẹ́ kí a parí ètò ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí. A rí i pé Ọlọ́run gbọ́ àdúrà Ẹ́sítérì àti àwọn ará Júù pẹ̀lú ẹsẹ̀ ìgbàgbọ́ tí wọ́n gbé. Ọ̀tá àwọn Júù ti kú báyìí, Hámánì ti kú. Ọba láti gbé Mọ́dékàì, ó gbé ga, gbé sípò Hámánì. Ó di wípé Mọ́dékàì náà ó bẹ̀rẹ̀ sí ní wọ ààfin, ó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ní orílẹ̀-èdè yẹn. Ṣùgbọ́n ibẹ̀ yẹn gangan kọ́ ni à ń lọ, nítorí wípé àkọọ́lẹ̀ ta ti kọ iṣẹ́ ibi tí Hámánì tó ti ṣe sílẹ̀ pé wọ́n gbọ́dọ̀ pa gbogbo àwọn ará Júù, ó sì wà nílẹ̀. Mọ́dékàì láti wá sí ààfin, òun àti Ẹ́sítérì wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ ọba wípé kí làwọn máa ṣe sí àkọọ́lẹ̀ tí Hámánì ti kọ́lẹ̀ pé kí wọ́n pa àwọn ará Júù ní December 13. Ọba wa sọ nǹkan kan tí mo fẹ́ kí àwọn onígbàgbọ́ náà kí a wò. Wá ní Hámánì ó ti ṣiṣẹ́ tiẹ̀, ó ti kọ́lẹ̀, ó lóun ò lè yí padà nítorí pé èdìdí ó ti wà lórí àkọọ́lẹ̀ yẹn wípé òun ti fún un ní òrùka òun, signature òun, orúkọ òun náà fi kọ́. Ó ní ṣùgbọ́n kí Ẹ́sítérì àti Mọ́dékàì náà kí wọ́n gba òrùka òun, nǹkan kí nǹkan tí àwọn náà bá fẹ́, ó ní kí wọ́n sọ. A lè rí yẹn kà ní Esther 8:5-12. Kí ni ìtumọ̀ rẹ̀? Ní wípé kò ní fi ṣe ohun tí ọ̀tá ti ṣe bóyá nínú àwọn ìran bàbá wa àti àwọn ìran ìyá wa, kò ní fi ṣe ohun tí ó ti ń ṣẹlẹ̀ láti àwọn ayé báyé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Ọlọ́run náà sọ fún wa wípé nígbà tí àwa náà tí a bá ti di ọmọ Ọlọ́run, pé kí á pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Ó ní ká pàṣẹ, òun náà ní ká béèrè. Matthew 7:7, ó ní a ó fi fún wa, ó ní ká wá kiri, ó ní a ó sì rí, ó ní ká kọ̀kùn, a ó ṣílẹ̀kùn, a ó ṣí fún wa. Nígbà tí ọba ayé bá lè sọ báyìí wípé ẹ fi Hámánì lẹ̀, nǹkan tí Hámánì ti kọ, kí lẹ̀yin náà fẹ́, ó yẹ ẹ̀yin náà ẹ kọ tiyín. Ni Ẹ́sítérì àti Mọ́dékàì náà bá jókòó, wọ́n bá gba òrùka ọba, àwọn náà bá kọ tiwọn wípé ní ọjọ́ tí wọ́n sọ wípé kí wọ́n pa àwọn Júù o, gbogbo àwọn Júù náà kàn dìde, kí wọ́n ṣe kí ni, kí wọ́n ṣe káwọn náà jà, Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ wọn, kí wọ́n má gbà. Kí àwọn Júù kan ran ara wọn lọ́wọ́, kí wọ́n má ṣe jẹ́ kí àwọn ọ̀tá wọn kí wọ́n borí wọn. Lóòótọ́, nígbà tí ó di ọjọ́ yẹn, gbogbo àwọn tó yẹ kán ṣiṣẹ́ yẹn, wọn ò lè ṣe é, nítorí pé ẹ̀rù ń ba àwọn èèyàn, nítorí pé Mọ́dékàì ti ga ní ìjọba ọba Ahasuerus. Ó wá di wípé gbogbo àwọn olórí ìgbèríko, àwọn baálẹ̀, àwọn onídàájọ́ àti àwọn oníṣẹ́ ìjọba, gbogbo wọn ló ń ran àwọn ará Júù lọ́wọ́. Nígbà tí governor of the state tó ti wà lẹ́yìn àwọn Júù, tí àwọn baálẹ̀ wà lẹ́yìn wọn, tí àwọn judges, àwọn judiciary, gbogbo wọn wà lẹ́yìn àwọn Júù, àwọn civil servants náà tún wà lẹ́yìn àwọn Júù, ẹ gbọ́, ta ló máa dìde wípé òun fẹ́ kojú wọn? Ṣùgbọ́n àwọn díẹ̀ tí wọ́n fẹ́ dìde pé kí wọ́n kojú wọn, àwọn ará Júù wọ́n pa wọ́n. Ló fi di wípé Ọlọ́run ran àwọn Júù lọ́wọ́, wọn ò rí wọn pa, wọ́n borí ọ̀tá wọn. Ẹ rí i pé Hámánì, nítorí ọ̀rọ̀ tó gbọ́, tó gbé ìgbésẹ̀ ibi, ó kó bá rẹ̀, ó tún kó bá àwọn ìran ẹ̀. Gbogbo ọmọ Hámánì ló lọ sí ọ̀rọ̀ yìí. Nítorí ẹ̀, ká bá jẹ́ ọmọ Ọlọ́run, ká máa ṣọ́ ọ̀rọ̀, ká máa ṣọ́rọ̀ gbọ́. Táwọn èèyàn bá wá sọ fún wa pé ẹni yìí kọ́ báyìí ló ṣe, ká farabalẹ̀, ká kàn yéé dé máa bínú pé kò kí mi dáadáa. Tí ò bá kí ẹ dáadáa ńkọ́? Kò bóyá inú ẹni ẹ̀gàn òdùn, bóyá kò tiẹ̀ ẹlòmíì ó lè kíyàn kọ́kàn ẹ̀gàn má wà ńbẹ̀. Ká bá wò ó, ká ṣọ́ra gbọ́rọ̀, kó ṣe nǹkan lèèyàn bínú sí. Á rí i wípé Hámánì ó kó bá rẹ̀, ó kó bá ilé ẹ̀. Gbàdúrà wípé a ní fọwọ́ ara wa ṣera wa. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Ọlọ́run ti fún àwa náà ní orúkọ tí ó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù. Tí a bá pe orúkọ Jésù, ó ní gbogbo ekún ni ó máa wólẹ̀, àti àwọn tí ń bẹ ní ọ̀run o, àti àwọn tí ń bẹ nílẹ̀ o, àti gbogbo àwọn orúkọ tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀ o, pé wọ́n á máa jẹ́rìí sí wípé Jésù ní Kristi Olúwa. Kí ló ṣàwa náà tí a lè pe orúkọ Jésù? Bóyá a ní ohunkóhun tí ó ti ń ṣẹlẹ̀ tínú wa ò dùn sí, ká gbé ìgbésẹ̀, ká gbàgbọ́, ká gbàwẹ̀, ká gbàdúrà, ká lè gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ bíi ti Ẹ́sítérì. Ìní ká rúfin o, ṣùgbọ́n Ọlọ́run tí ó bá àwọn ará Júù ṣe nígbà náà, òun náà ló ṣì wà lórí ìtẹ́. Gbogbo ohunkóhun, gbogbo àwọn òkè tí ó lè tó ń dojúkọ wá, kí á gbàdúrà, ká fìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ìjọ, gẹ́gẹ́ bí ará, gẹ́gẹ́ bí ojúlùmọ̀, ká gbàdúrà, ká wojú Ọlọ́run ọba. Ṣùgbọ́n o, ká jẹ́ ọmọ. Ṣe mọ̀ pé Mọ́dékàì àti àwọn ará Júù, ọmọ ni wọ́n jẹ́. Nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe gbọ́ àdúrà wọn. Ṣé ọmọ ni àwa náà? Ṣá ti fàyè wa fún Jésù? Ṣàdúró ní ipò ọmọ pé tá a bá pe bàbá wa, ó máa dá wa lóhùn? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ má yẹ ká bẹ̀rù, ká gbàgbọ́ pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Àwọn òkè wọ́n á ṣìdí nínú ayé wa nínú oṣù yìí kó tó parí, ní orúkọ Jésù. Àmín.